Ètò ní ètò Bísí Ológe pẹ̀lú Bísí ọmọ Ẹ̀dúnjọbí. Orúkọ tèmi ni Prince Jide Alabi. Stay tuned.
صلوا على النبي الكريم، صلوا على النبي المصطفى. Ọba mi ọ́ wọ́n ní ká panupọ̀ ká ní alhamdulillah. Gbogbo àwọn ọmọ ọkùnrin wọn kí owó máa bọ̀ lọ́wọ́ wájú. Gbogbo ọ̀tọ̀ bá wà ń ta tí wọn náà fẹ́ jàlùbáríkà ilé ìfọ̀. Wàlá yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wala ya'uduhu hifzuhuma wa huwa al-'aliyyul 'azim. Ẹjẹ́ ní Allahu akbar. Ọjọ́ kan náà ni wọ́n gbà náà sínú ilẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ní Allahu akbar.
Ọ̀rọ̀ di ọ̀dọ̀ àbáwá àgbà ṣíkì yìí láti ẹ bá wa bá ara wa sọ̀rọ̀ láàrin wákàtí tí ó yá kíákíá, ìṣẹ́jú 2.
Gbogbo àdúrà tí àwọn àfáà ṣe ní àsìká, ọlọ́mọ abúláyé àti làádá ẹ̀ kó bá ẹ̀mí ìyá wa alájọ wa Kìbìtìyù. Ìjọba ìlà ká sọ pé amínà.
Amina, amina, àmín.
Ká sọ pé amínà. Torí tí wọ́n bá sọ pé Ọlọ́run á mú èèyàn,
Allah.
ó ti dòdòdó, Ọlọ́run ti mú ìyàbọ̀ o. Ọlọ́run ti mú ìyàbọ̀ báyìí.
Ó bá ń wí fún ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ.
Ọlọ́run ti mú wọn. Ó dẹ̀ máa padà mímí àti ẹ̀ náà lọ́kàn.
Ìṣẹ̀lẹ̀ tí ò ní mú o.
Ṣùgbọ́n ìdí tí mo fi sọ pé ká ṣàdúrà dáadáa òun ni pé Ànábì wa Muhammad,
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní iná kọ́búrà awwalu manzili min manazili al-akhirah.
Ànábì wa Muhammad ó ní sàárè tí wọ́n máa ń ti ẹ̀dá bọ̀ tá máa ń gbin èèyàn sí bí à ń gbiṣu yẹn. Òun ni àkọ́kọ́ ilé ìgbẹ̀yìn tí ẹ̀dá ń wọ̀ tẹ̀dá bá ti pa fùrọ̀dé tó dàbẹ̀ gbé tí ò lè gbapá tí ò lè gbẹ́sẹ̀ mọ́.
Tí wọ́n bá sọ pé àlìkìyámà, àlìkìyámà, àlìkìyámà kankan ò sí tó kọjá inú sàárè.
Sàárè ni o, bẹ́ẹ̀ bá ti wọ bẹ̀ kò lè jáde mọ́.
Bí ẹ bá ti wọ bẹ̀, òun ti bẹ̀rẹ̀ àlìkìyámà tiẹ̀ nìyẹn. Ànábì wa ní wà iná jámí ní wòlé abudu fàmọ́ bá dàwú àṣàdù.
Ànábì lẹ́ni tó wá gbé sínú sàárè tó ṣẹ́ sínú sàárè tọ́lọ́ wá ní kó bá rọrùn kó bá tura kó bá pàdé nínú sàárè.
Ó kárí nítorí pé bá ṣe gbé wọn sínú sàárè yẹn, yanzilu àléyá àlùmàlàkánì, àwọn màlẹ́kà méjì, ó tó bá di bí aago 6 sí 7, màlẹ́kà méjì Múkàlù àti Nàkírí ó máa sọ̀kalẹ̀ wá bá wọn.
Wọ́n wá bá
Èyí tí mo ń sọ yìí tí ò bá yí ọ̀pọ̀lọpọ̀ ládùúgbò tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ sin òkú, ẹ̀yin ẹ kó adìẹ méjì sórí sàárè yẹn, kẹ́ wá fi apẹ̀rẹ̀ kẹ́ dáàbò lórí.
sí
Tẹ́ bá ti rí tí àwọn adìẹ yẹn tẹ́ bá ti ń sáré, tó ń ṣe tó ń sáré káàkiri, wọ́n fi àwọn màlẹ́kà yẹn fi àjẹ sàárè yẹn nìyẹn.
tó ń káàkiri, wọ́n ń bá ẹni tó wà ń bẹ̀ wí lọ́wọ́ nù.
Ṣùgbọ́n tẹ́ bá rí tí àwọn adìẹ méjèèjì yẹn tí wọ́n bá dorí kodò, onítọ̀hún bá màlẹ́kà láàánú pàdé nìyẹn. Àfi ọlá dédé àsìkò yìí àfi bí Ọlọ́hun. Alájà wa Kìbìtìyù, bí ò bá tiẹ̀ gbọ̀nà kan àbọ̀nà méjì ṣe dáadáa sí ọ, MC Olúọmọ ṣàṣe dáadáa sí ẹ.
Allah.
Bó o bá ti torí tèèyàn méjì wá, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ta wá ń bí ìtorí Olú ọmọ ọ̀pọ̀lọpọ̀ fi wá bí kọ́lọ́hún wọlé àyẹn náà níwájú Ọlọ́hun. Alájà wa Kìbìtìyù, Ọlọ́hun mọ́ṣáájú ó bá àwọn màlẹ́kà láàánú pàdé o.
Àmín.
Ọlọ́run tó bá àwọn màlẹ́kà láàánú pàdé o.
Àmín.
Kò sẹ́ni tí ó rìn tó ní òní mì.
Nílé ayé.
Kò sẹ́ni tí a máa wo fùrọ̀ ẹ̀ àbábíyá tí ò ní rùn.
Allah.
Ọlọ́run nìkan ló mèèyàn re.
Ọlọ́run ló mọ̀ o.
Ọlọ́run tó máa bá màlẹ́kà láàánú pàdé. La ilaha illallah.
Àmín. Àmín.
Ọlọ́run wa
Àmín.
Ọlọ́run bá wa dúró gbogbo àwa náà tá a wá dúró tá a wá ṣe tá a wá bò wọ́n láṣìírí.
Tàwa ṣe yìí.
Ọlọ́run mọ́jà bàṣírí àwọn náà o.
Àmín.
Ọlọ́run bàṣírí àwọn náà o.
Àmín.
Ẹ nìkan ní kinní kan èmi òun ló kàn. Ta ló lè sọ pé òun ló kàn báyìí nísìnyí?
Owó là owó ní nǹkan ní kú èkó yẹn.
Ẹ ta ló máa sọ bẹ́ẹ̀ pé òun ló kàn?
Wọ́n náà wò sára.
Àfi jẹ́ ní àsìkò àfi bí Ọlọ́run aláàjì wa Mùsùlùmí di Nàìjíríà Akínsànyà. Ọlọ́run mọ́jà bá dúró tì wọ́n o.
Àmín.
Àti yáyá Ọlọ́run ẹ àti
Alhaji wa Yahya.
Àti lásbọ̀l Muhibu di Ọlọ́run mọ́jà bá dúró tì wọ́n.
Àmín.
Ikú yìí Ọlọ́run máa fi tú àṣírí MC.
Àmín.
Ikú yìí Ọlọ́run máa fi sọ MC lórúkọ tí yóò dá.
Àmín.
Lálá ìlàhà ìlàlá àti yáyá àti lásbọ̀l àti gbogbo àwọn ọmọ tó bí Ọlọ́run mọ́jà dúró tí Ọlọ́run dúró tí gbogbo àwa náà. Ẹni wọ́n lórí ààrẹ Ọlọ́run mọ́jà bá túlẹ̀. Ẹni tí yóò bá dúró fún àlàáfíà. Kúlù wọ́n lọ.
بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الصمد لم يلد ولم يولد ولم يكن كفوا أحد.
Lórúkọ gbogbo àwọn ẹbí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ wá. Ọlọ́run má ti ṣe tẹ̀lé tẹ̀lé.
آمين.
Ọlọ́run kó jẹ́ kí ọdún jìnnà síra.
آمين.
So láti.
Àwọn tó gbé tó kọ́ ti lọ. Ẹ wá ń bí èmi. Àwọn mọ́là yìí ló gbẹ̀ mí mo fà wá.
Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.